Pẹ̀lú bí èdè àìyedè bó ṣe ń fojoojúmọ́ ṣẹlẹ̀ láàrin àwọn olólùfẹ́, alátìlẹyìn àti àwọn ọmọ kéwu gbajúgbajà àáfàá méjì lórílẹ̀‐èdè Nàìjíríà, tàbí ká tún ní ní ilẹ̀ Yorùbá méjì ní ìyún Sheikh Habib Adam Al-Ilory Abdullahi, ẹni tí gbogbo ayé mọ̀ sí Baba Lágége, tí ó jẹ́ alákòóso àti olórí gbajúgbajà ilé kéwu ní ìyún tí wọ́n ń pè ní Mudiru ilé kéwu Markaz tó wà lágbègbè Agége ní ìpínlẹ̀ Èkó, àti gbajúgbajà àáfàá ìlú Ìlọrin tó tún jẹ́ àáfàá àgbà, ìyún Mufti ìlú Ìlọrin, Sheikh Sulaiman Farouk Oníkìjìpá, tí wọ́n ń pè ní Amiskin Bilai. Àwọn èèyàn, pàápàá àwọn gbajúgbajà àáfàá, wọ́n ti ń ké sí ọba ìlú Ìlọrin, ìyún Alhaji Zunure Gambari, wípé kí bàbá náà kó dìde sí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àáfàá méjèèjì náà lásìkò yìí, nítorí bí àwọn ọmọ kéwu wọn bá ṣe ń gbéra wọn ṣépè, tó ń sọ̀rọ̀ àlùfàǹsá síra wọn, kò bójúmu, kò sì dára fún ìṣọ̀kan ẹ̀sìn Islam. Tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé lára ẹnìkan tó lè tètè yanjú ọ̀rọ̀ náà, tí wọ́n lè tètè gbọ́rọ̀ sí lẹ́nu, tó lè pe àwọn méjèèjì láti bá wọn sọ̀rọ̀, òun náà ni ọlọ́lá jùlọ Emir ti ìlú Ìlọrin, ìyẹn Alhaji Zunure Gambari. Kì í ṣe ìròyìn mọ́ pé láti bí ọdún 2 kan sẹ́yìn ní àjọṣepọ̀ àárín Bàbá Lágége, ìyẹn Sheikh Habib Lai Adam Al-Ilory, àti Mufti Diyar ti ìlú Ìlọrin, ìyẹn Sheikh Sulaiman Farouk Oníkìjìpá Amiskin Bilai, ní àjọṣepọ̀ àwọn méjèèjì ní ò ti gún régé. Kódà ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú àwọn ìṣubú ara ẹni tàbí afẹ́gbẹ̀mí ara ẹni ni wọ́n fi ń kanra wọn, tó sì jẹ́ pé láti bí ọdún 2 sẹ́yìn náà, kàkà kó dẹ̀ lára ewé àgbọn, níṣẹ́ ló ń le sí i, tí ìjà àárín àwọn ọmọ kéwù àwọn bàbá náà tó sì ń lágbára kọjá sísọ. Bó tilẹ̀ jẹ́ pé Bàbá Lágége ti sọ ní tiẹ̀ pé Sheikh Sulaiman òun ò bá bàbá náà jà, àti pé akẹ́kọ̀ọ́ òun, ìyẹn ọmọ kéwù òun lòún jẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni àwọn ọmọ kéwù àwọn méjèèjì lórí ẹ̀rọ ayélujára, àwọn èpè ńláńlá, àwọn ọ̀rọ̀ burúkú ni wọ́n máa ń sọ síra wọn, tó sì jẹ́ pé àwọn àfáà tó wà lẹ́yìn àwọn àfáà méjèèjì náà, àwọn náà tó ti ń jà, wọ́n ti ń kọlu ara wọn lórí ọ̀rọ̀ yìí, èyí tó wá jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó máa lọ fà gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí. Ṣùgbọ́n ní báyìí, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́ mùsùlùmí tá fojú lánàá ẹ̀tọ́ wo ọ̀rọ̀ yìí jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú báwọn àáfàá kan bá ṣe ti dìde sí ọ̀rọ̀ yìí tí ò níyànjú, wọ́n ní ẹnìkan ṣoṣo tí ìgbàgbọ́ wà pé bó bá dá sí ọ̀rọ̀ yìí, tó gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ yìí tí ó yanjú pátápátá, òun náà ni ọlọ́lá jùlọ Emir ìyẹn ọba ìlú Ìlọrin, Alhaji Zunure Gambari, tí wọ́n sì ń bẹ bàbá náà wípé kó tètè jọ̀wọ́ kó dá sí ìjà Sheikh Habib Adam Ali lórí Babalágége àti Sheikh Sulaiman Farouk Oníkìjìpá, ìyẹn Mufti ti ìlú Ìlọrin.